But a lot làwọn èèyàn ń go through lọ́wọ́lọ́wọ́. Nǹkan táwọn èèyàn ń pass through, ẹlòmíì ò ní lè sọ tiẹ̀ síta, ẹlòmíì á sọ tiẹ̀ síta, ẹlòmíì á ní à nǹkan tó ń ṣe òun lọ, nǹkan tó ń bẹ́ lọ́pọ̀lọpọ̀ pò lábẹ́ aṣọ nóbì kéré mi. Ìrònú gbà míì gan ó lè pa èèyàn. Ìrònú ó ń pa èèyàn dànù. Ẹlòmíì ti wà depressed nínú ilé, ẹlòmíì ò rẹ́ni bá sọ̀rọ̀, ẹlòmíì kò rí alámọ̀ràn tó lè bá alábàárò kò sí. Mi mọ ohun tó ṣàǹtí yìí o, mi mọ ohun tó ṣe wọ́n o. Kọ́lọ́run ọba láàánú jọ kó bá wa dáwọ́ kú ọ̀wọ̀ọ̀wọ̀ dúró. Ẹ̀wẹ̀ ni ọmọdé ni àǹtí tó bá dàgbà pé bóyá 40 something, bóyá 41, 42, tó bá ti tó bẹ́ẹ̀ gan ni. Ìgbà kan ni wọn ò rí daddy wọn láti fẹ́ẹ̀ tó bí 5 or 6 years sísìn tó ò rí daddy wọn, tó máa kọrin à ń wá àrí kinní kan kinní kan. Up till now wọn ò rí daddy wọn náà. Ẹ wá wo ọmọ ológo inú ilé. Ọlọ́run á bẹ̀ ọ́, Ọlọ́run á bẹ̀ ọ́, bá wa dáwọ́ kú dúró o. Àdùkẹ́ Gold ṣẹlẹ̀ kò pẹ́. Kí lórúkọ woman yìí ná? Eriwo àbí kí ló mo ní irinwó? Kí lórúkọ woman tó pupa gan-an yìí? Egbin Ọ̀run. Egbin Ọ̀run ó kọ́kọ́ kú, ó di pìpìpìpì. Egbin Ọ̀run kẹ̀, Egbin Ọ̀run kẹ̀. Kò pẹ́ Àdùkẹ́ Gold, kò pẹ́ ẹ Dáre Gold àbí Dáre àbí kinní kan Gold, ẹ Dáre àbí nǹkan kan. Ìyẹn náà tún fòṣọ ló tún kú. Ẹ tún wo ẹni yìí láàárín àwọn olórin, àwọn olórin, àwọn gbajúmọ̀. Ọlọ́run á bẹ̀ ọ́, bá wa dáwọ́ kú dúró o. Àwọn èèyàn ń go through a lot o. Nǹkan tó tiẹ̀ ń ṣẹlẹ̀ Nàìjíríà gan-an, ó tó kó fún yàn depression lọ́tọ̀, ó tó kó depress ayé èèyàn gan lọ́tọ̀. Ẹni tó ń ṣiṣẹ́ padà láìṣe, wọ́n á máa lọ bí iṣẹ́ 24/7 o, á máa dàbí ẹni tí ò kì í ṣiṣẹ́ ni. Èló ni wọ́n ń gbà ń salary? Kóṣù tó parí ó ti di kọ̀, àbí ẹlòmíì máa ti jẹ gbèsè lọ, jẹ gbèsè bọ̀. Ìyẹn gan máa bàbá lélẹ̀ mi á máa ronú ni pé báwo lòun ṣe fẹ́ take care family òun. Ìyàwó tí ò bá níṣẹ́ lọ́wọ́, òun náà máa ronú a lot. And apart from that, inú ilé mi wà tó pé kò sí happy home, kò sí dùnnú, kò sí dùnnú. A lot of things ló ń ṣẹlẹ̀ sí àwọn èèyàn ní nowadays. Torí ẹ wo èyí tó ṣẹlẹ̀ sí Bisola Badmus. Ah, ọlọ́mọ yẹn kí nǹkan ṣẹlẹ̀ sí Bisola Badmus o. Kí ló kọ woman yẹn náà? Bisola Badmus náà ni, àbí kò ń ṣe ẹni ọlá o. Bisola Badmus náà ni. Gẹ́ actress yẹn, ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ sí, tó ti gbé ẹ̀ pamọ́ for good 2-3 years nínú ilé, tó dẹ̀ ní brain tumor. Kò fẹ́ jẹ́ káwọn èèyàn bú òun, kò fẹ́ sọ síta, kò fẹ́ sọ síta. Àwọn èèyàn ń go through a lot o. Ọlọ́run bá ń gbọ́. Ẹni tó kàn ló mọ̀ o. Ọlọ́run, ẹni tó kàn ló mọ̀. Àwọn èèyàn ń go through depression ti pọ̀ jù. Depression, especially ibi tí ò bá tẹ̀ tó wá sí owó. Hey God. Kọ́lọ́run bá láàánú jọ mú erí kìíní láàárọ̀ yìí. Mo ní ah, mo ní kí ló tún pàǹtí? Èèyàn lè ò bí wọn sì kí o. Even gan, ìrònú gan á kọ́kọ́ fa àìsàn sára. Ìrònú, àdágbé, àdáfà á kọ́kọ́ ti wíìkì gbogbo ara àyàn tán pátá. A kọ̀ rí pé àìsàn kéékèèké kankan wọlé kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, nǹkan tí ò tètè jẹ síta á máa ba nǹkan jẹ́ nínú àgọ́ ara. Á máa ba nǹkan jẹ́ nínú àgọ́ ara. Before you know it, wọ́n á ní ẹni yẹn ó sùn kò jí mọ́. Ìkan ni mo wá sọ, òtútù ti kó sí mi láyà, ó mú yín mí. Òtútù mi mú jákẹ́ẹ̀tì jáde léni, òtútù ti wọ̀ mí láyà. Ìkan ni mo sọ ní orí fídíò tí mo ṣe. Ọ̀rẹ́ mi mo lọ sọ́dọ̀ ẹ̀ lọ gba aṣọ mi. Lórí ẹni yìí ti kú, mo ní ẹni èwo ló kú. Ah!
Ó kàn sùn ni o. Hey God, Ọlọ́run ọba jọ ṣàánú. Ẹ wò, kéèyàn máa check ara yan, ká máa check health mi láì bí mo ṣe ń mí yìí, health kìíní wa. Tó tútù bá ti wọ àyà mi, òtútù ò dẹ̀ tí ì dé púpọ̀ o. Òtútù bá ti wọ àyà mi, òtútù ti wọ̀ mí láyà àti mú kàtá. Ó ní àpẹ́ nìyẹn ó sùn kò jí mọ́. Ẹ ṣé jàgbá Fẹ́mi, ẹ ṣé. Summer ẹ̀wé, summer ti ń lọ, winter ti ń dé. Èmi àti ọmọ mi ló tún wọ̀ láyà lé ní kò náà mú jákẹ́ẹ̀tì jáde. Tútù yẹn wá pọ̀. Ó kàn ní à ó sì ẹni onítọ̀hún sì ṣeré títí di 2 o'clock lóru sí 2:30 o. Ó sì ṣeré online títí di 2:30, tó sì post, tó sì ṣe ìyẹn gẹ̀yẹ́. Ó ní ọmọ kan ní Nàìjíríà. Ẹ mọ̀ téèyàn bá post, ẹ ṣe gbà ìmọ̀ mi nífẹ̀ẹ́ mi, ẹ ṣe gan. Ẹ mọ̀ téèyàn bá post iṣẹ́, àwọn èèyàn máa comment sí. So àwọn tó wá ń comment sí yẹn, gẹ́ yẹn wá ń repost, ó ń repost comment wọn. Báwọn náà àwọn sọ good night kìíní kan, ó dà pé kí n sọ pé good night sí káwọn èèyàn náà máa ṣe good night tí à ń ké kìíní kan kìíní kan, kí n máa wá repost ẹ̀ sórí status. Kákọ̀ sùn. Ọlọ́run jọ má jà tójú oorun lójú kú o, à ń bẹ̀ Ọlọ́run o. Gbogbo àwọn olólùfẹ́ mi pátápátá, àtẹni tí mo mọ̀, àtẹni tí mi ò mọ̀, má jọ gbọ́jọ́ lọ́jọ́ lọ o, àtẹ̀mí náà o. Kákọ̀ sùn ká jí nígẹ̀ yóò jí mọ́ o. Láàrin òru ọ̀nà orúkọ ó pe roommate ẹ̀, kí roommate tó sáré lọ bu omi sí ọ̀dọ̀ ẹ̀ pé òkè gbomi, kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀? Òun kọ́ ló gba omi yẹn o, ó kú straight ni. Ta ló mọ ohun tó ti wà lágọ̀ọ́ ara ẹ̀? Ta ló mọ ohun tó ń rò? Ta ló mọ ohun tó nurse? Ta ló mọ̀? Single mother ni o, ó lọ́mọ ẹyọ kan. Ọmọ nísìn ó dà láì níyà, ọmọ wà lẹ̀. A lot ló máa ń ṣẹlẹ̀, most especially single mother, single father. Ẹni tí ò single mother náà, ó ń ṣẹlẹ̀ náà sí wọn o. Ẹni náà, ọ̀rẹ́ ọ̀rẹ́ mi tó kú yìí nísìn, bó ṣe lọ nìyẹn. Bó ṣe tán tó dùdú hospital, òkú ẹ̀ lọ gbé lọ, ẹ̀ ti kú láti ilé gan, òkú ẹ̀ náà gbé dé hospital. A lot of things, most ìtò dẹ̀ ń pọ̀jù tó fa kínní, ìrònú. Ìrònú á ti dá nǹkan kan sí àgọ́ ara wọn. Ìrònú máa ń sọ nǹkan kan pé ilé ayé yìí, Ọlọ́run, kò sí nǹkan tá a mú wálé ayé, kò sí nǹkan tá a fẹ́ mọ́ lọ. Just give yourself peace of mind. Téèyàn bá ti ní peace of mind yẹn, téèyàn bá ti fún rẹ̀ ní ìsinmi, peace yẹn nínú ọkàn yàn, ó ti tán. Tó dẹ̀ rówó tó àwọn ọmọ ẹ̀, tó rówó jẹun, tó rówó ṣe àwọn kankan. Bóyá ò tiẹ̀ tí ì ní ràpàtà, kò sí ohun tá a mú àtà máa mú lọ. Mi sọ pọ́rọ̀ ò dá o, ọlá dá o. But kéèyàn má para ẹ̀ kí ọlọ́jọ́ gan tó dé, kí owó ọ̀hún tó dé gan téèyàn ń wá kiri, kéèyàn má fi àìsàn lówó ọ̀hún kọ́, kéèyàn kọ́kọ́ fúnra ẹ̀ ní peace of mind. Kóbìnrin tí wọ́n ti Bùsọ́lá Badmus yẹn, ó tún kọ́ mi lọ́gbọ́n pé kóbìnrin mi ní mi èèyàn lè sọ pé kò níṣẹ́ lọ́wọ́, nǹkan tó dé ní ọlọ́lọ́ ẹwọ́ ọkọ ọkùnrin máa máa ṣe ilé ayé títí wọn káàkiri ni. Díẹ̀ nínú àwọn ọkùnrin máa pín náà, ìyàwó mi ni ìyàwó mi, àbí ẹbí mi ní kinní kan. Díẹ̀ ni wọ́n máa ń tún bàbá bàbá gbogbo ayé. Ọkùnrin ti lọ, ti ń dá tọ́mọ títí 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 tó fi ní brain tumor. Òun ló máa mọ ohun tó ti rú rú oríṣiríṣi trauma, oríṣiríṣi depression ló ti máa setting sára tó fi di nǹkan téèyàn ní brain tumor. Ṣé brain tumor wá lọ́ máa kéèyàn rí nǹkan burúkú, ṣó wá kéré nínú àìsàn lára ni? Ẹ wò ó, mo tún rí lẹ̀ báyìí. Ẹ̀rù Ọlọ́run tún bà mí pé ah, ìwọ Ọlọ́run ọba, irú ayé wo la wá wà báyìí? Ṣé Ọlọ́run máa ṣàánú wa o. Ó ṣe wá jẹ́ àwọn yan ọ̀dọ́ ọ̀dọ́ ọ̀dọ́, àwọn yányán kìíní náà wá ń jáde láyé. Ọlọ́run máa ṣàánú yan. Ẹ má jà á kúkú òjijì o. Sister Tosin, ẹ káalẹ́ mà. Ẹ kújọ́ mẹ́ta, báwo nìkan mà?
Báwo ni iṣẹ́? Báwo ni dàdẹ́kẹ̀ bùrà? Òtútù yẹn. Òtútù wọ̀ mí lára gan Ọlọ́run. Ah, lẹ́ni. Èmi àti fi pè mí. Àwọn ìjọ mú jákẹ́ẹ̀tì jáde. Ọlọ́run, Ọlọ́run kó jọ ò, kó rọ gbogbo àwọn ẹbí ẹ̀ ní lọ́kàn. Kó rọ ẹbí ẹ̀ lójú o, kó rọ àwọn ọmọ ẹ̀ lọ́kàn, kó kágẹ̀ pa burúkú lójú máa yí. Ọlọ́run, mo like orin ẹ̀, mo like orin ẹ̀. Ọlọ́run, ó ń dùn mí. Mi máa ń like kéèyàn máa kú, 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 kú. Téèyàn bá tiẹ̀ máa kú, kó jẹ́ àwọn àgbàlagbà from 80 àbí 90, 100, nǹkan kan. Ẹ̀ wọ́n ti dàgbà, wọ́n ti jẹun ọmọ, jẹun ọmọ dáadáa, wọ́n ti rọ́mọ ọmọ wọn. Ẹ̀hẹ́n, not àwọn ọ̀ṣọ́ wẹ́rẹ́ tó ṣẹ̀ ń bọ̀, tó ń ṣe ilé ayé wọn, tó ń struggle. Àsìkò tó bá yẹ kó máa wá jẹ fruit of kíní wọn, á wá di pé, ah, Ọlọ́run ò ṣe é bí o. Ò ṣe é bí Ọlọ́run. Bó bá pa, bó bá pààyàn, ò ṣe é bí. Bó bá tún dá wa sí, ò ṣe é bí. Pé báwo lo ṣe ṣe? Bó fún wa lówó, ò ṣe é bí pé kò sẹ́ni fẹ́ bí ẹ. Bó ò tún fún wa, kò sẹ́ni fẹ́, ò ṣe é mú. Ah, kábíyèsí rẹ Ọlọ́run o. Ọba àrà ni ẹ́ o. Má fàyè wa dára tí òun wọ Ọlọ́run o. Fàyè wa dá àrà tó máa pa wá lẹ́kún o. À ń bẹ̀ ẹ́ ní Ọlọ́run. Ọlọ́run ṣàánú wa. Ah, Ọlọ́run, kí ikú àǹtí yìí ó dùn mí o. Ọlọ́run ò ní jẹ́ ká gbọ́jọ́ lọ́jọ́ lọ lágbára Ọlọ́run o. Gbogbo ẹ olólùfẹ́ mi, ẹ ní kúkú òjijì o. Ẹ ní kúkú oró lárúkọ Jésù. Ẹ ní kúkú ìbọn o. Ẹ ní kúkú ọ̀bẹ. Wọn ò ní ṣáyín ṣàkúṣà lójijì o. Ẹ ní gbọ̀run alákejì lọ lójijì lágbára lọ́wọ́ Ọlọ́run. Tètè dé òní tètè pè yín o. Ẹ wá ní irun gbèsònù bí ò ṣe bí ọmọ. Agbára lọ́wọ́ Ọlọ́run. Eléyìí tí mo rí lọ́la ẹ̀, ó kan mí lóminú Ọlọ́run tún mi ṣiṣẹ́. Kan mi lọ. Tí wọ́n bá, ah, oh God. Ó bá ríru àwọn nǹkan báyìí, Ọlọ́run, ó máa, I don't know, ó máa ń bà mí lọ́kàn jẹ́ o, because, hey, ẹ̀dá ṣiṣẹ́, ṣiṣẹ́, ṣiṣẹ́ lákàkà títí, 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 títí tó fi làlùyọ láyé. Ó tásìkò láti máa jẹun. Ikú lòun ti dé. Ah, Ọlọ́run, mo bẹ̀ ọ́ nínú àánú ẹ o. Ọlọ́run. Mọ́mí olórí, ẹ káalẹ́ mà. Ẹ kújọ́ mẹ́ta mà. Mọ́mí Táíwò Ọládùnní, ẹ káalẹ́ màmí. Ẹ káalẹ́ mà. Ọlọ́run, ah, ó dùn mí o, Star Gawat. Ah, mo dẹ̀ like orin wọn torí ó lóhùn. Ah, no, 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 no. No. Ah, ọba máa wà lọ́wọ́ àbọ̀bá yẹn, ó lè jẹ́ àìsàn. Ó lè jẹ́ àìsàn. Ó lè jẹ́ nǹkan kan ti wà lọ́wọ́ òkú àgọ́ ara wọn tó ń nọ́ọ̀sì. Ó lè jẹ́ nǹkan, ah, God. Ọlọ́run ṣàánú o, Ọlọ́run ṣàánú wa o. Ilé asán, Ọlọ́run àfọwọ́bà filẹ̀. Ilé ayé, ilé asán ni, kò sí nǹkan kan nínú ayé yìí. Ọlọ́run. Tí Ọlọ́run tó gbogbo èèyàn bá jọ mí, àbọ̀ Ọlọ́run kọ̀ fún mi ní pé jẹ́ kí n wá rule àgbáyé fún wákàtí mélòó kan àbí 2 days àbí a week. Ọlọ́run, peace máa wà. Everybody máa ní peace. Mi like ìkùnsínú, ká kùnsínú ara, ká ní kùnsínú ara wa. Mo like peace. Peace. Because tí peace bá wà nínú okun àyà èèyàn, tí èèyàn bá ní peace, bóyá nínú ilé ni o, bóyá pẹ̀lú ọkọ ni o, bóyá pẹ̀lú ọ̀rẹ́ ni o, bóyá pẹ̀lú ẹbí ni o, bóyá anybody. Tí peace bá wà sínú ra yàn, dùn síra yàn, a lot of things ló máa ń surround ẹ̀. Èmi yẹn gan á lẹ́mìí gígùn. Èèyàn ò ní gbójú èjì ẹ̀ lọ. Èèyàn á look good, èèyàn á look young. Kéèyàn má jẹun tàbí kéèyàn má wọ aṣọ olówó ńlá, èèyàn máa máa dazzle ni. Ó máa dàbí ẹni wípé pé èèyàn nìkan ló mọ̀ ṣe ni, because èèyàn ní peace of mind. Nǹkan ńlá ni kinní yẹn o. Hey, that peace of mind. Hey. Ọlọ́run kó ṣàánú yàn. Kó káyẹ̀pẹ̀ aburú kúrò lójú wọn.
Kó pàṣìṣe wọn rẹ́. Ọmọ Ògúndípẹ̀ ní òdodo ọ̀rọ̀. Muyideen will not be sentenced by to any prison in Nigeria. The rest of his ẹ̀rí àwọn àti Bódìjà. Yeah, Muyideen olóṣì. Ọlọ́run. Bẹ́ẹ̀ ni o, orí ọ̀fẹ́ ni ẹ gbogbo wa ń rí gbà o. Ọlọ́run, orí ọ̀fẹ́ ni o. Ọlọ́run, orí ọ̀fẹ́ là ń rí gbà. Ọlọ́run ọba. Ìtí Egbin Ọ̀run kú ọdún yìí náà sì ni. Bóyá Egbin Ọ̀run kú kò sí lè ju 5 months lọ. Ẹ̀hẹ́n, bóyá five Egbin Ọ̀run kú o. Àwọn mẹ́rin dẹ̀ ti kú. Mẹ́rin. Tí ò dẹ̀ ṣe, tí ò kì í ṣe àwọn gbẹnusọ̀hún pé tá a máa sọ pé àfọwọ́rọ́ sẹ́yìn kú ònú ayé tí wàá já àwọn olórin. Àwọn olórin. Tàwọn ní tíátà lábẹ̀wọ̀ Ọlọ́run bá wa dá sí oní tíátà dúró. Ẹ̀wọ̀n tí wàá bọ́ sáwọn olórin. Ọlọ́run jọ̀ọ́ mo bẹ̀ ọ́, má jẹ́ fi kú lókìkí o. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi ẹ̀ ní fi kú lókìkí lágbára lọ́wọ́ Ọlọ́run.
Ah! Ikú tí ń pojúgbó ẹni òwe ní ń pa fún ni o. Ikú tí bá ń pa ojúgbó ẹni òwe ní ń pa fún ni o. Alájà wa Rukayatu Gawat bíkádìrì sí nìyá pẹ̀lú ọjọ́ orí kékeré. Rukayatu Gawat náà dẹ̀ tún jáde láyé. Ah! La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Alájà wa Rukayatu Gawat bíkádìrì sí nìyá pẹ̀lú ọjọ́ orí kékeré rẹ̀. Ǹjẹ́ mi pẹ̀lú yín sá ronú báyìí? Ǹjẹ́ mi pẹ̀lú yín sá láròjinlẹ̀ báyìí? Ǹjẹ́ mi pẹ̀lú yín sá láròjinlẹ̀ báyìí? Báwo lèmi pẹ̀lú yín ó ṣe gbìyànjú àti súnmọ́ Ọlọ́run? Báwo la ṣe gbìyànjú àti bẹ̀rù Ọlọ́run? Báwo la ṣe gbìyànjú àti nífẹ̀ẹ́ ọmọlàkejì wa gẹ́gẹ́ bí ara wa? Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, Rasulul Karim ní kun fi dunya ka'annaka garibu. Èmi pẹ̀lú ẹ, ó ń sálá Muhammad ní ká máa lo ìgbésí ayé bí ìgbà pé àjọ jí àjòjì. Tílẹ̀ bá mọ́ bá wa ká máa lo ìgbésí ayé bí ẹni tí ò ní dọ̀sán. Tá a bá dọ̀sán ká máa lo ìgbésí ayé bí ẹni tí ò ní dìrọ̀lẹ́. Tá a bá padà dìrọ̀lẹ́ ká máa lo ìgbésí ayé bí ẹni tí ilé ò ní sú bá. Tílẹ̀ bá wá sú bá wa ká máa lo ìgbésí ayé bí ẹni tí ilé ò ní mọ́ bá. Ǹjẹ́ àròjinlẹ̀ mi pẹ̀lú ẹ̀sùn tó bẹ́ẹ̀? Wọ́n máa ń sẹ́nu Alhaja Rukayatu Gawat. Ọmọ ni Rukayatu jẹ́ fún ẹ̀mọye ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Tó ń ti bó ti jọ́mọ yìí. Olódùmarè alágbára adẹ̀dá adẹ́dá ṣẹ̀dá. Ikú ọ̀wọ́jọ́ orí o. Nínú fámìlì Rukayatu Gawat, tí wọ́n bá ní ká máa á ikú fún èèyàn kọ̀ọ̀kan. Inú àwọn ọmọ bàbá rẹ̀ kì í sọ lọ́kàn. Nínú ẹbí wọn kì í sọ lọ́kàn. Lágboolé wọn kì í sọ lọ́kàn. Ládùúgbò tó ń gẹ́gẹ́ ń gbé tí a bá ń fọjọ́ orí tó kì í sọ lọ́kàn. Àmọ́ oníkálukú ọ̀wọ́ ayé àdẹ̀kú níbẹ̀. Bí gbogbo òkú ọba wa dẹ́rù bọ̀ tí ọjọ́ lójú. Ṣé ẹ̀rí pé léyìí lágbára? Alájà wa Rukayatu Gawat pẹ̀lú bọ́jọ́ orí ṣe kéré tó ń tọ́lọ́ndẹ̀ daṣọ yìí bàbá tó bí ọlọ́ndàbò. Ọlọ́ndàṣọ yìí àpọ́nlé bàbá tó bí ọlọ́ndàbò. Ọlọ́ndórí àṣẹlẹ̀ bàbá rẹ̀ ọlọ́ndojú ẹ̀kọ́. Ṣó lọ́wọ́ ayẹ kó kú? Àlìmọ́ báàbùn. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi tẹ́ ń wò mí. Àtẹni tí ó tún máa gbọ́ mi ẹni tí ó tún máa wò mí. Àlìmọ́ báàbùn. Ojú ọ̀nà ní kú o. Ikú ọ̀pá olówó, ikú tí ọ̀pọ̀ olówó ní ọ̀pọ̀ lòsì.
Ikú tí ó polòsì ní ọ̀pá mẹ̀kúnnù. Ẹni táyé mọ̀ ikú ọ̀pá o, ẹni táyé ọmọ ikú ọ̀pá o. Ẹni ayé pọ́nlé ikú ọ̀pá, ẹni táyé ọ̀pọ́nlé ikú ọ̀pá o. Ẹni ó níyì ikú ọ̀pá, ẹni tí ò níyì ikú ọ̀pá o. Ikú tí ó pa láṣẹ ní ọ̀pá ẹni tí ń pàṣẹ lé lórí o. Ikú tí ó pa lọ́lá ní ọ̀pá ẹni tí ń dọ́lá lé lórí. Ikú tí ó pa àfáà ní ọ̀pọ̀ ọmọ akéwú. Ikú tí ó pa pásítọ̀ ní ọ̀pá wòlíì ní ọ̀pọ̀ ọmọ ìjọ. Ikú tí ó pa babaláwo ní ọ̀pọ̀ oníṣègùn ní ọ̀pọ̀ eriwoyà. Alájà wa Rukayatu Gawat. Ah! Mo wọ láì láàárọ̀ yìí. Ọ̀pọ̀lọpọ̀ ẹni tó wà àti Rukayatu Gawat ọjọ́ ní kọ́ńtàtì rí. Anybody ń post fọ́tò rẹ̀ ni. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì tí ò rí rí anybody ń post fọ́tò rẹ̀ ni. Èyí tó máa gbẹ̀yìn rẹ̀ tí ó gbẹ̀yìn tèmi náà nu. Kíkọ́ wa tó dé. Èmi pẹ̀lú rẹ̀ bó láṣẹ kúrò níbi àṣẹlẹ̀ burú. Àníyàn burú, èrò burú, ọ̀rọ̀ burú, iṣẹ́ burú, bó ló ṣe kú ńbẹ̀. Bó ló ṣe bẹ̀rù Ọlọ́run. Torí ìjọ tí kú máa dé. Ikú tí ó pa ẹni tó dọ́lọ́ mọ̀. Iná ló máa pa ẹni tí ọmọ Ọlọ́run. Ikú tí ó pa ẹni tó dọ́lọ́ mọ̀ ní ó pa ẹni tí ọmọ Ọlọ́run. Àfáàní wà mọ̀lẹ́ mọ́tò ilà sáré kún dọ́kà sàṣùkùn. Yasullu bila yadi wa yamusi bila rijili. Wọ́n lórúkọ wo la lè pé ikú? Àwọn kan ní ọkùnrin ní ikú. Wọ́n lọkùnrin ọ̀dájú tó báyìí. Àwọn kan ní obìnrin ní. Wọ́n lóbìnrin lójú obìnrin ọ̀yàkà tó báyìí. Àwọn onílàákẹ́ ìwà jámọ̀hù. Àní òkàláwò. Wọ́n wá ní wà mọ̀lẹ́ mọ́tò ilà sáré kún dọ́kà sàṣùkùn. Yasullu bila yadi wa yamusi bila rijili. Alájà wa Rukayatu Gawat. Wáàsí ní kú Gawat jẹ́ o. Ìtanijí ní kú Rukayatu Gawat jẹ́ o. Tọ́lá tọ́lá tọ́lọ́ fún Rukayatu pẹ̀lú ọjọ́ orí kékeré. Pẹ̀lú iyì tọ́lọ́ fún Rukayatu Gawat pẹ̀lú ọjọ́ orí kékeré. Àti ohun tó dùn. Àgbékalẹ̀ orin bíi wáàsí. Tọ́lọ́ fún Alájà Rukayatu pẹ̀lú ọjọ́ orí kékeré. Àtọ́lá àti pò àtàṣẹ Rukayatu Gawat dẹ̀ gbé wọlé. Bí wọn náà ṣe gbé gbogbo ọlá tí gbọ́ wọlé ńjọ́ kan nu. Bẹ́ẹ̀ mi náà ṣe gbé tèmi wọlé ńjọ́ kan nu. Alẹ́ kàbítà kí wọlé ẹ̀jẹ̀ abẹ́rù Ọlọ́run. Alẹ́ kàbítà kí wọlé ẹ̀jẹ̀ apáyọ Ọlọ́run. Alẹ́ kàbítà kí wọlé ẹ̀jẹ̀ arántí Ọlọ́run àti mùsùlùmí àti Kìrìsìtẹ́nì àtọ́nísẹ̀sẹ̀ ẹ̀jẹ̀ àjọ dorí kodò karùn-ún pálọ̀ jábọ̀ fẹ́ nìkan jọ kan. Ó wà lè wá ìdúlùkọ̀ hàrù ọba tí ìsẹ́gbẹ́ olówó tí ìsẹ́gbẹ́ mẹ̀kúnnù. Olódùmarè alágbára tí ìsẹ́gbẹ́ àfà tí ìsẹ́gbẹ́ pásítọ̀. Ẹni tí ọ̀sẹ́ni tí ó jùlọ. Ọlọ́run kò sẹ́ni tọ́lọ́run ò jùlọ nú owó nú ọlá nú òpó inú àṣẹ nú agbára. Làwọn ìdẹ̀rẹ̀ Olúwa eléyìí lé ó dorí ẹni tó bá láròjinlẹ̀ kodò kọ́dọ̀ ó mọmi lójú èèyàn. Ìbẹ̀rù ọlọ́mọdọ́wọ́ èmi àti ẹ̀. Ìsúnmọ́ lọ́dọ̀wọ́ èmi àti ẹ̀. Àánú ọmọlàkejì dọ́wọ́ èmi àti ẹ̀. Iṣẹ́ rẹ̀ dọ́wọ́ èmi àti ẹ̀. Ìwà rẹ̀ dọ́wọ́ èmi àti ẹ̀. Toríjọ́ tí kú ó dé wá bá èmi, wá bá ìwọ, wá bá ẹ̀yin náà. Allahu a'lamu. Allahu a'lamu ẹ̀sùn yẹ jẹ́ alùrìsálátàwù. Ibi tí kú ọkà ẹnìkọ̀ọ̀kan wa mọ́ Olódùmarè lọ́mọ kíkú ó tó dé. So ní nǹkan tó dáa tí kú ọkà mọ́ ọ lọ́wọ́. Bí ìwà, bí ẹ̀sìn, bí àníyàn dáadáa, bí èrò dáadáa, bí ìrìn dáadáa, bí ọ̀rọ̀ dáadáa, bí iṣẹ́ rẹ̀ lọ́wọ́. Alájà wa Rukayatu Gawat àtàṣiṣe àtàmọ̀ṣe tagamada Allahu birama tagamada Allahu birama tagamada Allahu birama kul huwa Allah bismillahir Rahmanir rahim kul huwa Allah ahadun Allahu samadun lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Kọ́lọ́hún bá wa kẹ́ Rukayatu. Rukayatu Gawat ti dọ́dọ̀ Ọlọ́run. Kọ́lọ́hún bá wa kẹ́ Rúkàyátù àwọn ọmọ kó fi iṣu ẹ̀ sọ wọn. Rúkàyátù Gàwátì ti dọ́dọ̀ lọ́hùn, kọ́lọ́hùn bá wa kẹ́ Rúkàyátù àwọn ọmọ kó fi iṣu ẹ̀ sọ wọn. Ọkọ Rúkàyátù dákun bá wa sọ ikú dòrò ó pa Rúkàyátù. Rúkàyátù Gàwátì ó ti dọ́dọ̀ rẹ̀ o, àlìjẹ́nà ni ó bá wa fi sí. Iṣẹ́ rẹ̀ ló gbé ilé ayé ṣe, bàbá rẹ̀ ló bí Rúkàyátù, ọmọ rẹ̀ ló fi sáàyè lọ. Alájà Rúkàyátù Gàwátì, ọlọ́ba ní kí ọ wọ́n ṣe kú rẹ̀ lálùbá o, jẹ́ kọ́dún ó jìnnà síra wọn. Láwọláwọlá kùwọ́tà ilẹ̀ RIP fàlà ájà Rúkàyátù Gàwátì. Bí ẹ ṣe máa ṣe fẹ́mi àti ẹjọ́ kan nù, lọ tú ẹrù ara rẹ dì, tún sí ọwọ́ rẹ pa, tú èrò rẹ gbà. Sálámù aleykum warahmatulahi ta'ala barakatuh.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wọlé Àgbà. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.